Lọ́lọ́run Ọlọ́run ló pè yín wá. Ó ti máa ń ní ìbéèrè kan ní máa ń béèrè lọ́wọ́ àwọn mùsùlùmí wípé àgbò pípa nínú ẹ̀sìn Islam, báwo lè wáyé? Abrahamu tó jẹ́ bàbá ìgbàgbọ́, ẹ̀ẹ̀kan ṣo péré ló pa àgbò. Kò kẹ̀ sí àkọsílẹ̀ wípé ọdún tó tẹ̀lé Abrahamu pa àgbò míì, àbí ọdún tó tẹ̀lé l'Abrahamu kú. Kò kẹ̀ sí àkọsílẹ̀ pé àrọmọdọ́mọ tó jẹ́ immediate Isaac ní Ismail ni pé wọ́n pa àgbò. But Prophet Muhammad tó wá wá ní 3,000 years after, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ wípé àgbò yẹn o, compulsorily ní o, kọ́ máa pa o. Ẹjọ́ ní time period before kan tó bí ànábì yẹn, àwọn tó wà pàgbò yẹn, kí ló dé tí Ọlọ́run ò ṣe wá kọ̀ pa? Ṣèbí ní àárín yẹn náà ni Jésù wá, ó yẹ kí ẹ náà lè mọ àgbo ẹ̀ tiẹ̀ kó so mọ́lẹ̀ kó náà máa pa. Ní ìsìn, kí ló fi kan ànábì nípa àgbò pípa yẹn? Bóyá ẹ lè ṣàlàyé fún wa.
Ah, bẹ́ẹ̀ la bí ni, bẹ́ẹ̀ làwọn náà bí àwọn mùsùlùmí náà. Báyìí ṣe dá lójú ẹ̀ fún wọn làwọn náà ṣe ń ṣe.
Nǹkan tó bá sọ fún mi, mo sọ kiri nìyẹn.
Àwọn ìbéèrè béèrè ni, àwọn ìbéèrè béèrè ni. Nígbà tí ànábì tá a lọ wo tán ìtàn àgbò pípa gan tí kò wá fúlì dìtẹ̀ sínú Kùránì o, kí mọ̀ tí ọkọ lọ bẹ̀.
Ah, kò sí mo mọ̀.
Inú Bíbélì mo ti mú o. Gbogbo tá Ibrahim, inú Bíbélì mo ti mú o.
Ìtàn yẹn gọ́sẹ̀ nínú Alukuran, wọn ò sọ ọmọ tó fẹ́ pa nínú Alukuran, bóyá Isaac Ismail ni o.
Ẹ lọ bẹ̀. Mo kàfẹ́ ká ẹ kí n mọ́ débẹ̀ ni pé mo fẹ́ ká ẹ mọ ibi títí ìtàn ti ń wọ́ bọ̀. Torí pé fún ìtàn gan tá a lọ kànú Kùránì kò ní yé yín. Ẹni tó wá ka Bíbélì lẹ́yìn tán lè yé. Ọ̀ya ibi mo kàfẹ́ jẹ́ ká ẹ mọ ibi tí ọ̀rọ̀ ti ń wọ́ bọ̀ ni. Àwọn wá sọ pé Abrahamu oníṣòro ọmọ, ó ti jẹ́jẹ́ púpọ̀, wọn fọmọ rúbọ tí God bá fún un ní ọmọ, ó wá fún un lọ́mọ. Ìgbà tó tiẹ̀ wá mú ọmọ lọ, ó mú ọmọ lọ, ó mú ọmọ lọ, ó mú ọmọ lọ, ọmọ wọn làwọn àtọmọdé bí ti pé bàbá sọ pé ah, yẹn sì mú ọmọ yìí lọ́mọ o, ọkàn ẹ̀ ti ṣe bákan. Bàbá wa ní bàbá yẹn mú mi lọ ẹ àti gbọ́. Ṣùgbọ́n táyé bí yẹn pé torí ìṣòro ọmọ tó ti jẹ́jẹ́ ló ṣe lọ.
Ọ̀rọ̀ yẹn ṣe ní àgbo yẹn tó wáyé.
Wọ́n ti wá, God ti wá rí pé kò fẹ́ fi ọmọ yẹn lẹ̀, kọ́kẹ́ ò fọmọ yẹn lẹ̀, ọkẹ́ tí ló fi wá mú àgbò wa kópa ó dábàá. Táyé pé tòótọ́ bẹ́ẹ̀ lórí àwọn mùsùlùmí, ànábì dé after 3,000 years, òun wá mú, ó tún fẹ́ tún kìnìyàn mú wá padà. Táyé bí wàá fẹ́ mú kìnìyàn wá padà, táyé apò jẹ́ tó ní pè dáadáa tó fẹ́ mú kìnìyàn wá padà, ẹ̀ ń bá ti níṣòro ọmọ lọ́yẹ̀ kó máa pàgbọ́. Ṣé ẹ pé torí pé Abrahamu níṣòro ọmọ, ọkàn ẹ̀ ṣe ròyìnròyìn, kò fẹ́ fọmọ ẹ lẹ̀ náà ṣe replace àgbò fún. Kí wáyé pé gbogbo àtẹ̀tí ò níṣòro ọmọ ní ọmọ pàgbò.
Ẹlòmíì gọ̀sẹ̀, ibi tí ọmọ kún ara ẹ̀dẹ̀ tó bá ń tọ̀ lọ́wọ́ báyìí, ó máa gbọ́, "Daddy mi, ẹ gbé mi, ẹ gbé mi." Ibi tẹ́ ẹ mọ ẹlòmíì ẹlẹ́dẹ̀ ni ó kàn wọ́ ọmọ kálẹ̀. Ṣé àgbò pípa tó tọ́ fáwọn
tán bá rí kà pé bá mo ṣe lọ lẹ́jọ́ yẹn, ó tún fọwọ́ kan pàfọ́n báyìí, mùsùlùmí wọ́n mọ̀ rẹ̀, wọ́n tún mọ̀ rẹ̀ fọ́n jọ léyà, wọ́n tún mọ̀ rẹ̀ fọ́n ẹ bọ́ bá ní no ẹbí kábọ̀ akóńjẹ wọn ni kà pé jọ́ yẹn Abraham lọ báyìí, ó kàn fọwọ́ kan pàfọ́n báyìí, wọ́n ní ẹ wo tá a ti lọ, ẹ tá a ti lọ ìjọ wo la pa ẹran náà ìjọ léyà, ẹ já tó fọwọ́ kan pàfọ́n. Ó yá, ẹ já kókó tó gbàtà Abraham lẹ. Nígbà tí wọ́n wá dé tó wá wọnú ọ̀dọ̀ àwọn mùsùlùmí yẹn gan, wá àdìjọ léyà, wọ́n sọ pé ẹ nígbà tó fẹ́ kílé tí Mohammed fẹ́ kí ká ṣe iléyà kan, ọmọ rẹ̀ kú. Níbi tí àgọ́dé ni o, ọmọ rẹ̀ kú, ó wá fẹ́ pé Allahu Akbar lẹ́ẹ̀kan, ó wá lọ pé lẹ́ẹ̀mejì, Allahu Akbar, Allahu Akbar. Ah, mistake Mohammed yẹn, àwọn mùsùlùmí tún ṣe dìsìn tá a sì fi dé mọ́ṣáláṣí, tá a dé jọ lídìí léyà, wọ́n mọ̀ pẹ̀lú lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀mejì wọ́n tún mọ̀ pẹ̀rù wọ́n yẹ kó tó pé ànábì sọ di, ànábì ṣe mistake, àwọn tí wàá sọ di àṣà Wọ́n ti sọ dẹ̀sìn ẹ̀sìn tiẹ̀ làwọn mọ̀ pé wọ́n pè lásà, wọ́n mọ̀ sọ dẹ̀sìn.
àṣà àti ìṣe.
Ó ya mo wá níjọ́ yẹn sẹ́ tọ́yà ànábì lọ sí yídì, tánà ìwà kónú kòtò tó dá lẹ́sẹ̀, gbogbo mùsùlùmí òní ìjọ léyà ó mọ̀ kónú kòtò mọ̀ dá lẹ́sẹ̀. Torí ṣé mo pé kí nìyẹn, ó yẹ kí èèyàn gbọ́dọ̀ sínú làákàyè tí wọ́n tẹ́ máa sọ pé ẹnìkan ṣe nǹkan báyìí, wọn ò dẹ́dí àti bèrè bèrè lórí nǹkan tí ó ṣe yẹn. Kí ló bí wọ́n ní bí sẹ́lẹ̀ ò bá sẹ́yìn rédí tàn pa ẹ tí wọ́n ní kó lọ mú ẹran wá, tọ́ ní kó lọ mú ọmọ wá, kò fẹ́ fọmọ́lẹ̀, wọ́n fún un ní àgbò, àbí wọ́n gbàtọ̀ fún lágbò, wọ́n pàgbò dípò ọmọ.
Bẹ́ẹ̀ni, ẹ̀jẹ̀ tó jẹ́.
Tẹ́ ẹ bá fẹ́ mọ pàgbò, yóò jẹ́ pé téèyàn bá nídìí, téèyàn bá nílò ọmọ, àbí lẹ́ẹ̀kí ọmọ pàgbò kó wá sí pọ́dọ̀ ọdún àbẹ ẹ bá ti wọ́ ọmọ.
Ó ti di ẹbọ.
Torí pé Abraham wọ́ ọmọ, kò bímọ ló sì lọ pàgbò.
Kò kẹ́ yé pé bí Abraham kọ́.
Kí wàá ń tẹ̀yìn mùsùlùmí tẹ́ ẹ tẹ́ ò tiẹ̀ wọ́ ọmọ, ò ní di ọmọ, ò ti bímọ, ilé ti kún, òun náà tó ń pàgbò.
Ó ní bá o, ó ní bá. Kò yẹ pé bóyá Ibrahim ó kàn sùn, ó jí, tọ́lọ́run sọ pé kó lọ pàgbò.
Nǹkan kan ló gbé dé àgbò pípa tó dẹ̀ bẹ̀rẹ̀ sí tó pa lẹ́ẹ̀kan, kò sákọsílẹ̀ pé ó pa continuously.
Gbogbo nǹkan tí Ànábì bá ti ṣe, torí gbogbo story yìí inú Bíbélì wọn ti rí. Christian mélòó ló ń pàgbò ní ìjọ iléyá, ní ọjọ́ iléyá pàgbò?
Ó sú mi o.
Àní ṣé wọn àwọn kan wà tí ó ti dàrú táyé pé tí má bèèrè lọ yín ní ìsirà ẹ̀yin kò mọ̀ gbẹ́ni kórìí mi ò pè ní ẹ mọ̀ gbọ́. Nígbà tí Abraham ọ̀tọ̀ country tán ti rán wa, ṣé country tán rán Abraham wa náà ti rán Muhammed wa ni? Nígbà tí wọ́n fẹ́ kú, wọ́n mọ̀ sọ fún wa pé àti Isaac àti kìnìkan àti Jesus àti Muhammed, wọ́n lọ mọ Abraham làwọn méjèèjì, wọ́n lè yíran Abraham ni wọ́n ní country wo sí country wo. Tá Muhammadu fẹ́ jogún ogun wọn lọ pàtàkì tán, ó kàn rí létà rẹ̀ báwọn pípù yẹn ni. Àbí tí mo sọ yẹn yín ebi?
Mo ń gbọ́.
Ok, gbogbo àjọ àlàáfíkà, ẹnìkan wà ní Senegal, èmi wà Nàìjíríà. Ok, wọ́n ní after 3,000 years, àwọn ọmọ wa trace history, wa trace history, wa trace history, àwọn padà tó trace history kan. Bàbá bàbá àwọn sọ pé ẹ àwọn òun ló bí àwọn méjèèjì. Tábòsì bá ti fẹ́ dé, wọ́n wà lọ mú tán, wọ́n fi kàn tán. Tẹ́ bá lọ Ọ̀ya ọ̀ya, tẹ́ ẹ mọ̀ tẹ́ afẹ́ tẹ́ bá ti rí wọn, ẹ lọ wá ìtàn Mariam, Mary ìyá Jésù, ẹ lọ wá nínú Quran, ẹ lọ wá nínú Bible.
tẹ́ bá fẹ́ jogún. Ó máa ní cousin Aaron ni.
Tinú Bible, Maria ò bímọ. Ẹ kò ẹ tí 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 tinú tinú Bible, Maria ò bímọ. Tó a dọ́dọ̀ àwọn mùsùlùmí, wọ́n ní Maria ó fẹ́ yàwó mẹ́ta, ó sì kíní, ó fọ́, ó tún lọ́kọ mẹ́rin, ó ní kíní kan kíní kan.
Ẹni ọ̀tọ̀ ló ń sọ nìyẹn.
Ọ̀tọ̀ ní tí wọ́n àwọn àfa àwọn ọmọ tí wọ́n kàbí tí wọ́n wà ní Kùránì fún yín pé Maria ó tún padà lọ́kọ mẹ́rin kan, ó tún lọ́kọ márùn, kódà ó tún bímọ, ó bí dozen. Wọ́n mọ sọ eléyìí, wọ́n mọ sọ ẹnbí, wọ́n mọ sọ ábì, wọ́n kàn relate gbogbo ẹ̀ mọ́ra wọn ni, wọ́n relate gbogbo ẹ̀ mọ́ra wọn. Kò sí òótọ́ nínú ẹ̀sìn yẹn.
Ẹ̀dẹ̀ ti sọ́ǹbì kan.
Kò sí òótọ́.
Ẹni tí yàn bá parọ́ ẹ̀ẹ̀kan, ó máa nídìí irọ́ 10 láti lè fi bo irọ́ ẹ̀yọ̀ kan láṣìírí.
Bẹ́ẹ̀ ni. Tá a bá wà TikTok, tá a bá wà TikTok, tá a bá wà sí program, ní táwọn yẹn fi mọ́ bínú sọ̀rọ̀ sẹ́lómi nìyẹn. Ok, tá a bè lọ́wọ́ ẹni yẹn pípé à wọ́n sọ pé ànábì ó jí pátá, wá fẹ́ defend ẹ̀, wá lọ mú verse kan wá, verse mi yẹn, irọ́ tó tún wà ní verse mi tó tún lọ mú wá yẹn, ìyẹn náà tó ti pọ̀ jù. Àtúnkà gbọ́dá káwáàsì yẹn tá a tún fẹ́ jára ọbẹ̀, ó tún lọ mú mi wá, irọ́ wa ti pọ̀ ńlẹ̀. Tó bá ti parọ́ kan tó fẹ́ defend irọ́ yẹn, onídìí irọ́ mẹ́rin àbí márùn mi táyì jára márùn, ó ní ìdúró 50 láti defend yẹn lójú àwọn tẹ bá ń sọ̀rọ̀ fún àwọn tẹ group ṣe pé group làwọn àti TikTok wọn àmọ́ ẹja bọ̀bọ̀ ìbọn irọ́ kí ló ń sọ inú tí mo bí àwọn tó ń gbọ́rọ̀ yẹn pé ah, irọ́ sí bọ́ ìṣe parọ́ tó báyìí, irọ́ kan láti kó defend, òun sì kó rọ́ méjì mi wá. Mo ẹ sọ style wọn fún yín. Tá a ti béèrè question, mo tún béèrè lọ́wọ́ yín padà. Ṣe é pé tẹ́ ẹ máa béèrè question lọ́wọ́ yín, mo fẹ́ kẹ́ ẹ answer ni. Tẹ́ ẹ béèrè question lọ́wọ́ mùsùlùmí, question làwọn náà gbé bọ̀ padà. Nígbà tí mo ò lè answer ẹ̀, question táwọn question kan ní wọ́n béèrè o, àwọn wà kó wọ́n àwọn àfi question mẹ́rin, ìyẹn ni wọ́n tẹ́ fi defend Question táyìn béèrè lọ́wọ́.
Ẹ máa gbọ́. Reason lè fi defend ẹ̀ ni wípé nǹkan tó bá ṣẹlẹ̀ lójú èèyàn, ìwọ̀nba lèèyàn defend ẹ̀ mọ́. Nǹkan tó bá ṣẹlẹ̀ lójú èèyàn, èèyàn lè rí ọ̀rọ̀ yẹn sọ.
Kí ni fẹ́ sọ ń bẹ̀?
Wọn ò lè rí sọ.
Kò sí nǹkan tó fẹ́ sọ.
Àtàmọ́ àtàmọ́ lọ́wọ́ kan máa sọ.
Àní.
Ṣé rí ẹ̀yin tí a kéde, ẹ̀yin tí a kéde, èmi ò mọ̀rọ̀ bóyá ẹ tún fẹ́ ní ọ̀rọ̀ kan láti bá sọ.
Ah, ẹbẹ ẹ ṣe ọ̀rọ̀ defend náà ni tá a pé mùsùlùmí ipe ya gbé Quran jáde, ó gbé Quran jáde, tó bá ka verse yìí, ó yá, ìgbà tó ka verse yìí tán, ó yá, ṣàlàyé verse yìí, yóò ní concluding part ẹ̀ ó wà ní Quran, concluding part ẹ̀ ò sí níbi ẹ̀yẹ. Yóò wá ti ka verse kó fẹ́ lọ wá concluding part nínú verse mi.
Tó jọ jìnnà síra wọn.
Ó fẹ́ cover àrọ ni. Tẹ́ pé yá mùsùlùmí yá sọ ní ó lè jẹ́ pé ó lè ní concluding part eléyìí inú Sahih Bukhari ló wà.
Ẹ mọ̀ nǹkan tó
Nígbà bá gbé Sahih Bukhari dé ibi ibi táàsì yóò ti tú gangan nu, nígbà tó bá tẹ́ bá tó wá tú yẹn náà fún.
Tó lọ máa wá ní à Muslim.
Kí ni ẹ yóò àmọ́ wá, ẹ yóò àmọ́ wá, yóò àlẹ́ ó dé ẹja sáré lọ kàtẹ́ sí. Irọ́ ni, irọ́ ni.
Ẹ wo, ṣe rí, ó kàn dùn mí wípé
Wọ́n ti parọ́ fáwọn gbà wọn náà.
Wọ́n ti parọ́ fún èmi náà.
Ẹ mọ iye ọdún tó fi ń kéwù ni, ó ti irọ́ ti yí mọ́ wọn lá. Irọ́ mi ò mọ irọ́ ọdún tó ti fi kéwù ti pọ̀ jù, irọ́ ti mọ́ tó ti ń pè yẹn náà lóde ẹ̀yẹ́ tí yẹn ti kéwù débi pé wọ́n ti pè wọ́n náà pé yá àfáà Taofiki.
Tí wọ́n ti ní bodyguard.
Àti ní bodyguard yìí tún kéré. Àfáà Taofiki, ẹ jọ, ìyàwó mi bímọ o, ìyàwó ẹ̀yin lẹ́bàá sọmọ lórúkọ ṣerú ẹni o.
Ṣé kò ní mọ defend ẹ̀?
Ẹ tó tẹ̀ tí ní àwọn escort lẹ́yìn. Tó ti bá mú Tó ti bá ń gbé ṣòkòtò sókè.
Ẹwẹ́rú ẹ̀ ta. Ẹ tí ìjà mọ̀ nǹkan sẹ́bẹ̀ dídí sẹ́bẹ̀ dáa lè mọ̀mú nǹkan tó lọ tó fẹ́ kírun tó yẹ gíláàsì lójú ẹ. Ẹ wọ́n irọ́ ti pọ̀ ju mi tí ẹ mọ́rọ̀ ẹ̀rọ tí mo fẹ́ sọ.
Ọmọ ẹni yẹn ọ̀bọ ọkọ̀ ẹ̀ ti balẹ̀ ni. Lágbẹ́
Ó kírun, ó lórí bodyguard lọ́tún, bodyguard lọ́sì. Ó wá kírun, ó wá yọ gíláàsì lójú báyìí, ó fún bodyguard lórí irun.
Ọkọ̀ ẹ̀ ti balẹ̀ Irú yẹn gọ́sẹ̀ tó wọ́n bá ó sì mú mi. Wọ́n lè kú sílẹ̀.
So
Help me, help me. Ìfọkànbalẹ̀ ló máa fi ṣe.
So
Ó yàtọ̀ sáwọn tó bá yẹ.
Wọ́n ti Wọ́n irọ́ ti pẹ̀ka, wọ́n ti lọ study irọ́.
Àwọn èèyàn ti jẹun kánú ni.
Ẹ̀mú kí ló máa study irọ́? Ìgbà tó ti lọ study irọ́ tí irọ́ ti pẹ̀ka, ní tó ti lọ fowó irọ́ tó ti lọ náwó lé lórí, kẹ́nìkan wáyé pé owó tó lọ náwó lé lórí yẹn kó wá nígbà tí ìbá kọ́lé tán ni tán wá ní kéèyàn ó dáwó, èmi lè dáwó. Ní tó ṣẹlẹ̀ ní ẹ̀sìn gangan nìyẹn.
Ọ̀rọ̀.
Ó ti pẹ̀ka, ó ti kọ́lé, gbogbo tó ti kọ́, gbogbo létí ẹ̀sìn ti kọ́, kọ́ àwọn ọmọ ẹlẹ́sìn pé à ọmọ tẹ́ ti fi sí mọ́ríkàsì, tẹ́ ti fi sí tẹ́ tó ti lọ máa dù, tó ti lọ kàwé, tẹ́ kẹ́ tó ti lọ kéwú, tí a ní gbogbo kéwú yìí kò ní ìtumọ̀, ẹjọ́ lásán ni. Ah, bàbá yóò bá yín já o. Àwọn làǹbá fà lọ́run láyọ̀ kọ́ ló gbà lọ́wọ́ wọn ni o, àwọn làǹbá fà wọn.
Àṣẹ.
Wọ́n ti lọ fi gbogbo owó bàbá wọn kéwú, táwọn kan kọ́ ọmọ wọn, táwọn àwọn ọmọ kan ṣe dókítà tó lọ study medicine, táwọn ọmọ lọ kéwú kéwú làwọn bàbá tó mọ study. Kódà wọn lórí tí wọ́n gbàgbọ́ tó lọ nu wọlé lórí.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ̀rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà á pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect, fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tó ń bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tó ń jọ máa lo, tó ń jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní, ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí Gbogbo àwọn event bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So the second package, òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa, òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tàdẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media. So their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta, òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó kọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin, òun là ń pè ní companionship seeker. Companionship yìí, ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí wọ́n ti tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, àwọn tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.
Kódà wọn lórí tí wọ́n gbàgbọ́ tó lọ nu wọlé lórí lọ́nláìn, wọ́n lè pààyàn torí ẹ̀.
Ṣe ti gbọ́? Ẹ gbọ́ tí wọ́n lè pààyàn torí ẹ̀. Ẹ fún akéde lésì o. Eléyìí ó gbẹnu tán báyìí o.